Give thanks for to the most high God, the I am that I am, the King of Kings, the omnipotent God, the Alpha and Omega, the Lord that is in heaven, doing the right thing at the right time. Nítorí náà la ó fi gbogbo ọkàn wa, la ó fi yin Olúwa, la ó fi gbé Olúwa ga. Òun lọ́ba àwọn ọba, òun ní arúgbó ọjọ́, òun la kọ̀ mátìkà lẹ́yìn, ọwọ́ òun ní ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Òun ní lánàá, òun ní lẹ́nu, òun lọ́ba àwọn ọba, òun ló ń bá àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run tó dá Esther sí, Ọlọ́run tí ò fi Ayokunle pa wá lẹ́kún, Ọlọ́run tó dá gbogbo ẹbí lọ́tùn lósì, Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run yìí kan ṣoṣo náà la fi gbogbo ògo àti ọlá àti ìyìn àti ọpẹ́ fún orúkọ rẹ̀. The Alpha and Omega, we give you the glory, we give you the honor, and adoration be unto your holy name. And we say that Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, Ọlọ́run wa ẹ máa ṣe o. Lórí Esther ẹ máa ṣe o. Lórí Ayokunle ẹ máa ṣe o. Lórí gbogbo ẹbí ẹ máa ṣe o. Àwọn iwájú àrùn tí ẹ ṣe, àtúwẹ̀yìn wò àríṣẹ́ ọwọ́ yìí. Mímọ́ mímọ́ ẹ máa ṣe. Àtúbàjáyé ẹ máa ṣe o. Bẹ́ẹ̀ bá lè dúpẹ́. Inú ọpẹ́ yín dà. Ọpẹ́ lórí Esther, ọpẹ́ lórí Ayokunle, ọpẹ́ lórí ẹbí lọ́tùn lósì. Bẹ́ẹ̀ bá lè jó. Bẹ́ẹ̀ bá lè jó. Ẹ mà ti
Yeah, when you want to take that shot, let me know.
Let you know it's going to be a lot of
Ẹ wò mí ná, bí mo ṣe fẹ́ yín bàbá. Wò mí ná, bí mo ṣe fẹ́ yín Jésù. Orúkọ Jésù láyé mi ó dùn tó lọ. Wò mí ná, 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 wò mí ná. Bí mo ṣe fẹ̀gbẹ́ yín bàbá. Ẹ wò mí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù. Orúkọ Jésù láyé mi ó dùn tó lọ. Orúkọ Jésù.
Praise the Lord. Nísìnyí àti ní ká ìjókòó. Alága, ènìyàn ní mú ní mọ̀nìyàn, ènìyàn ló mú ní mọ̀nìyàn, kalẹ̀ ní tó jẹ́ kẹ́ ẹ mọ̀ wá o, èèyàn ní mú ní mọ̀nìyàn. A fẹ́ rí ẹni tó jẹ́ kẹ́ ẹ mọ̀ wá o, èèyàn ní mú.
Okay. All right. Àwa ń lọ mọ́kọ̀ wá o. À ń lọ Ìbàdàn. Ó yá, ẹ lọ sọ́dọ̀ àwọn ọkọ. Ẹ lọ gbowó, ẹ lọ gbowó, ẹ lọ gbowó tá a fẹ́ lọ fi mọ́kọ ìyàwó wá o. A fẹ́ wọ plane, a fẹ́ wọ helicopter. Àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó dà o. Ẹ jẹ́ pé lọ́kọ ìyàwó wà àti fẹ́ kọ́kọ́ ìyàwó wọlé o. Where is he, please? No, no, no. Go back, go back, go back. Where is the groom and the friends? Where are they? We are going to start from. Okay, from there. Ah, I thought you are asking him to come inside. He can't come inside like that. Where are they? The groom's friends. You are welcome. In the name of the Father and the Son and the Holy Spirit. We are.
Bàbá ló ń ta, bàbá ló ń ta, bàbá ló ń ta, bàbá ló ń ta, bàbá ló ń ta,
Àwọn ọ̀rẹ́ Ayokunle dà o.
bàbá ló ń ta.
Maybe because of traffic and all this.
Ẹ kú iṣẹ́.
We are going to do DJ for you, but not now. We still have many rites to perform before we make you a man, because we are going to your in-laws' house to collect a wife today. So we want to see how carefree you are and how ready you are to really do it. So we are going to do it the way it should be done. Hello, we are going to pray. Remove your caps, remove your heart, and let us pray. Father, in the name of Jesus. Say amen. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. As Ayokunle is going inside to take Esther Ayaba, as our wife today, we pray that the glory of the Lord shall be in you. You shall be a good husband. You shall be a good family that is put on the rock of ages. The foundation shall be on the rock of ages. So shall it be in the name of the Father and the Son and the Holy Spirit. In Jesus' name we pray. You are going to put down money for the Alaga. Where is this woman there? Where is the secretary now? Ah.
On strike.
No, he's going to do DJ, but let him finish. Let him finish with us first. Let him finish with us.
Rẹ lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Don't go with your cap. Don't go with your hat. Remove your hat. Remove your hat. The face. You don't have money for the alagas. They will not allow you to go inside. You better settle them. Be at the middle. Be at the middle. Be at the middle. Face come round and
Everything I touch, it turn to gold.
Go, let's go, let's go. They are waiting for us. They are anxious and they are waiting. Hey, can you see the dance there? That's good. Wonderful.
I'm alright. If they point out to my ex, they make I deny you. I gon' tell them, say, I don't be lie. I go spend all of my money on you. Spend a couple of million on you. If you love my tears, ain't no do, baby. Special type of feeling that I feel when I'm with you. All the money anytime when I get with you. I want your heart and soul and your whole body too. I can't let you go. I'm beginning to begin to fall in love. I'm beginning to begin to fall in love. I'm beginning to begin to fall in love. This could be one night thing. It's supposed to be one night thing. Now I know they translate. The first one I see with another person. No, I don't go tell nobody. Maybe I should get your body. Hold me tight now, rub on my head.
Alága jókòó, ó ń sùn lọ́wọ́ o.
Make I feel your body. Special type of feeling that I feel when I'm with you. All the money anytime when I get with you.
Alàgbà jókòó
I want your heart
Lọ́wọ́ owó ni ó yà mí lẹ́nu alága yẹn má ṣẹ̀ṣẹ̀ jí kẹ̀.
Ó ní wàá tó oorun yẹn sùn. Ó máa tó oorun yẹn sùn.
Bóyá àwọn ọ̀rẹ́ ọkọ owó ni yóò jí o, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ àti sanwó o. Owó ni yóò jí o, àgàgà ìjókòó tó sùn lọ́wọ́. Owó ni yóò jí, owó ni yóò jí, àgàgà ìjókòó tó sùn lọ́wọ́. Àgàgà ìjókòó tó sùn lọ́wọ́. Dọ́là ni yóò jí o, dọ́là ni yóò jí o, àgàgà ìjókòó tó sùn lọ́wọ́. Dọ́là ni yóò jí, dọ́là ni yóò jí, àgàgà ìjókòó tó sùn lọ́wọ́. Àgàgà ìjókòó tó sùn lọ́wọ́ o.
Orú mú yín ni kò yẹ ká tí ì jí.
Rírí tí mo rí ẹ mo gbà pé ló san ẹ́.
Àga mi ẹ má gbàgà mi lọ.
Rírí tí mo rí ẹ mo gbà pé ló san ẹ́. Ilé bá sá ni o, àwọn làwọ̀. Ee, ara rẹ̀ máa sún wọn. Ọmọ rẹ̀ jẹ́ bàbá, ká máa bínú ọmọ. Ayọ̀kúnlé. Ọmọ rẹ̀ jẹ́ bàbá, ká máa bínú ọmọ. Alákùn lẹ́jọ́ bàbá jù, ọmọ ò lè jọ bàbá, ká máa bínú ọmọ. Káre, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi olè gbẹ́jàre olóhùn. Ìbàdàn ìlú Òjó, Ìbàdàn ìlú Ògúnmọ́lá, Ìbàdàn. Kí ni sọ? Ọmọ Ìbàdàn, kí ni sọ? Kí ni sọ?
Ọmọ Ìbàdàn.
Kí ni sọ rẹ? Sọ ni. Okay. Ogun òkè wà rí. Ó tún fi tìbílẹ̀ jọ. Ogun òkè wà rí. Ọmọ Ìbàdàn ń ṣẹgbẹ́ ẹnìkọ̀ọ̀kan. Ogun òkè. Praise the Lord. Torí time, because of our time. I don't know that you can dance like this. You can dance like this. Wow, wow, wow. Praise the Lord. Praise the Lord. Ayokunle, where are you now? Where are you?
My wedding ceremony.
Look at this family. Look at this house. Look at this compound. Where are you?
In the house of my father and my mother's house.
Wow! Can you give him a round of applause? Praise the Lord. Ah, Daddy, Mommy, where are you? Mo ti kò sọ mẹ́ta fún yín, ẹ kọ́ ọmọ yín ó. Praise the Lord. Ayokunle. Ilé èyí o, ilé bàbá rẹ ni. Nílé èyí o, ilé bàbá rẹ ni. Tí o bá wọ bẹ̀, gbogbo ilé ni o kí. Ilé èyí o, ilé bàbá rẹ ni. Praise the Lord. So, this is your second house. Can you point to your mom and your dad? Wow. What? You want to hug? Hug mommy, hug mommy, hug mommy. It's allowed. It's allowed. Wow, beautiful. What of that?
Daddy.
Beautiful, beautiful. Praise the Lord. Hey, Ayokunle, what are you doing today?
Coming to beg for my wife.
Wow, excellent. You want to beg for your wife? You want to beg? Okay, I want to ask you three questions. Are you physically, spiritually, prayerfully, handsomely fit to marry our daughter here?
Let me tell you something. Everybody, I'm physically, I'm mentally, I'm prayerfully, I'm spiritually fit.
1, 2, 3, 4, financially.
Okay. Ojúlówó ọmọ Ìbàdàn lélẹ́yìí o.
Now, can you raise your two hands up? Turn around. Daddy àti mommy, can you see him? Cherry, ẹ wo ìṣẹ̀dá Ọlọ́run láyé ẹ̀ látòkè délẹ̀. Can you see him? Look at his head, your everything. Your hands, can you see him? Cherry, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló pé o. Turn around again. That's okay, that's okay, that's okay. You pass, thank you.
Macho man.
The friends, are you ready to assist him? You are here. Are you sure? Ayokunle, can you tell them that? Náwó náwó lèmi ń fẹ́.
Náwó náwó lèmi fẹ́.
Ẹni tí ó lè ná.
Ẹni tí ò lè náwó.
I want somebody that can spend money. Whoever that cannot spend, to stay up, stay back, stay back, move back. But I trust your friends. They are very rich. Okay, Ayokunle, attention. Chest out. Chest in. Ayokunle, you said this is your dad and mom, and you said you want to come and beg for your wife. What is the name of that beautiful, pretty?
Indeed.
Can you tell everybody the name?
Please, my wife, Esther Oyinoluwa Ademola.
Praise the Lord. So you know how to pronounce Moyin Oluwa very well. Moyin Oluwa. Okay. Attention. Chest out. In. Breathe out. In. Right, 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 right. Okay, left. Left, right, left, right, left, right, left, right, left, right. Forward, march. I know you are in this. Praise the Lord. So, we have many guests in our family, but you said you want Esther. So you will now vote. Be praying that you win the so where is the ballot paper? Ah, ballot paper is in the, but you will be saying that, Daddy, Mommy, Moyin Oluwa la dìbò fún everybody.
Daddy, Mommy, Moyinoluwa la dìbò. Daddy, Mommy, Moyinoluwa la dìbò. Hey, bye. Mommy, Moyinoluwa la dìbò.
Eh?
Daddy, Mommy, hey.
Eh?
Hey, Daddy, Mommy, hey.
Eh?
Hey, Daddy, Mommy, hey.
Okay.
Praise the Lord. Daddy àti Mommy and all the family said I should tell you that bó o tiẹ̀ dìbò, o ti wọlé. Praise the Lord. Okay, attention. Where is your right hand? Your right side. This is the left side. Everybody. Okay. If I ask you to dig into the right side, you go to that side. If I ask you to dig into this side, if you make mistake, I'm going to find you. Èmi dájú o. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1,000 fine, $1,000. Thank God. Okay. Dig it to the right side, dig it to the left side, dig it right, dig it right, dig it right, dig it right. Dig it to the right side, dig it to the left. Dig it right, dig it right, dig it right. Ẹ dig it dáadáa. Okay, wá jù jìgbà náà. Push your bum bum out like this. Push your bum bum out. Okay. Judy to the right side, Judy to the left side, Judy right, Judy right, Judy right, Judy right. Everybody, Judy to the right side, Judy to the left side, Judy right. Are you tired? Ah. Àti fẹ́ yà ah. Praise the Lord. Because of our time.
When I say, in the name of the Father, you raise up your hands like this. Son, mommy and daddy, all our families from Ibadan. Tẹ́ bá dédé gbọ́ aroma kan, oúnjẹ ọmọ bẹ̀rẹ̀ náà nìyẹn, ẹ máa fagbọ̀n jẹ́. Okay, in the name of the Father, your hands up, everybody. You are going to prostrate 3 times. For the first one goes to mommy. The second one goes to daddy. And the third one to all the families. Don't prostrate for me. All what I need is dollar. Praise the Lord. Okay. In the name of the Father, your two hands. Son, and the Holy Ghost. Hold daddy's leg and hold mommy's leg. Hold daddy and mommy's leg. Daddy and mommy, please pray for your son. Ó sọ wípé, Daddy and mommy, I don't want to be alone. Daddy and mommy, I don't want to feel lonely. Daddy and mommy, I don't want to be alone. Lord, give me Esther.
Amen. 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 Our Father in heaven, in Jesus' name, we thank you for this very moment. Our Father, we thank you because this is the day you have made. And we thank you because you took full control of every second, every minute, every week, every month, and the complete time. Lord, we praise your name. We thank you for everything you have done for today. Thank you for Ayokunle. Thank you for the decision you have given unto him to make concerning his wife. And the day has come, Lord, to fulfill everything you have said. And so, Father, we lift up your name, we glorify you, we thank you for all things you have done. Ayokunle, I lift you up unto the hands of the Lord. And I pray the decision you have made, you will never regret in Jesus' name. The Lord will be with you. The grace of God will be released over your life. The power of the Lord will be released over your life. You will continue to live together in peace, in joy. The blessings of marriage will be your portion. You will not be among the losers. You will rejoice all the days of your life. And any challenge that comes across your way, the Lord will give you total victory. The whole family, the two families shall continue to rejoice over this decision. And nobody shall regret. The Lord will bless your home. The Lord will bless Esther. The Lord will bless you. And you'll be a sign unto this generation. And the glory of the Lord shall be revealed over your life. And all the prayers you have made before and all this one we continue to pray. Father, the Lord will answer us to go beyond our imagination. Lord, we bless you for what you have done. In Jesus' name we pray. Amen.
Thank you, Daddy. Everybody stand up, stand up. For the second time, in the name of the Father, the Son, and the Holy Ghost.
In Jesus' name. Father, we thank you because you are good. We thank you, Lord, because you are the Lord that has created this day and we honor you. We give you all the glory. We thank you for Ayo. We thank you for his life. We thank you for his decision to come to our family. We pray that he will not regret it in Jesus' name. That he will look back and worship you. He will look back and praise you. He will look back, O Lord, and glorify your name. Father, you have blessed his family, and we pray that you bless him the more in Jesus' name. Thank you, Father. In Jesus' name we pray. Amen.
Thank you, Mommy. Stand up, Father. Praise the Lord. For the last, not last time, the third time. In the name of the Father, the Son, and the Holy Spirit.
Please, everybody, all the family, please, can you pray for your son? Please pray for him, pray for him. Pray for Ayokunle and Esther. Bẹ́tí wí ló máa rí, àmì ò bẹ́tí wí ló máa rí. Bẹ́tí wí ló máa rí, àmì ò bẹ́tí wí ló máa rí. Èyí ẹ wí yẹn, Jésù á fàṣẹ sí, bẹ́tí wí ló máa. Praise the Lord. Stay like that. All the ẹni tọ́wọ́ mi bá kán kó dìde dúró. Ẹni tọ́wọ́ mi bá kán kó dìde dúró. Ẹni tọ́wọ́ mi bá kàn kó ṣàfọwọ́ sápò rẹ̀ kó mú mọ́ní jáde kó dìde dúró. Ẹni tọ́wọ́ mi bá kàn kó dìde dúró. If I don't touch you, don't stand up. If you stand up, I'm going to find you. Ẹni tọ́wọ́ mi bá kàn kó dìde dúró. Ẹni tọ́wọ́ mi bá kàn kó ṣàfọwọ́ sápò rẹ̀ kó mú mọ́ní jáde kó dìde dúró. Mo wò yìí o, kí ni? Kí ni? Kí ni ṣe bẹ́ẹ̀ ní ẹwà capable enough? Ayọ̀kúnlé, frustrate like very well, very well. Má jẹ́ kẹ́yìn máa rọ ẹ́. Thank you, thank you, friends. Thank you, thank you. Please, please quickly, please, because of the time. Your Are you married or single?
Flex. Single.
Single. Ẹ̀yin baby, baby, baby. This is the right avenue.
Justin.
Married.
Single.
This is another thing.
Brian.
Eh?
Brian.
Bayo, are you Brian? Are you married or single?
Single.
Ah! Àwọn baby baby dà. Hello.
Ayo.
Ayo.
Married.
Go.
Dami.
But no go area dey uncle yìí o. Please don't come here.
Dami.
Single.
Single.
Another single.
Shino. Married.
Abimbola. Single.
Praise the Lord. Ayokunle, are you begging to marry Esther or not?
Absolutely, I'm begging to marry.
So bẹ̀bẹ̀ fẹ́ àbó bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ta ló bẹ̀bẹ̀ fẹ́?
Esther.
Torí daddy àti mummy sọ pé jẹ́jẹ́ la jókòó tó ń bẹ̀bẹ̀ yìí. Jẹ́jẹ́ la jókòó, jẹ́jẹ́ la jókòó tó ń bẹ̀bẹ̀ yìí. Ó máa ń bẹ̀bẹ̀ ní òun bẹ̀. Òun bẹ̀bẹ̀ fẹ́, òun bẹ̀bẹ̀ fẹ́. Jẹ́jẹ́ la jókòó tó dẹ̀ ń bẹ̀bẹ̀ yìí. Jẹ́jẹ́ la jókòó, jẹ́jẹ́ la jókòó tó ń bẹ̀bẹ̀ yìí o. Ó ń bẹ̀bẹ̀ yìí ló ń bẹ̀. So, Ayo, Daddy and Mommy said that you should relax, that you should not worry that you have accepted, okay? She has, so stand up. Ayọ̀kúnlé, jókòó sílẹ̀, ṣáà máa wòran, fẹ̀yìntì daddy and mummy. Kó má wà wá ará Ìbàdàn o. Àwọn tó bá fẹ́ ẹ máa fọwọ́ gbé ẹ dìde. Àwọn tí kò fẹ́ ọ, wọ́n á máa wò ọ́ níran. Jókòó sílẹ̀ Ayọ̀, ṣáà máa wòran, fẹ̀yìntì daddy and mummy ẹ. Kó má wà wá ẹbí rẹ, gbogbo àwọn tó fẹ́ràn rẹ, wọ́n fọwọ́ gbé ẹ dìde. Àwọn tí kò fẹ́ ọ, wọ́n máa wò ẹni. Ẹ̀yin ará Ìbàdàn, ọmọ yín ní ibẹ̀ yìí o. Jókòó sí bóyá wá, ó yá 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 yá. Jókòó sílẹ̀ Ayọ̀, ṣá máa wòran, fẹ̀yìntì daddy and mummy. Ó máa wà wọ́n ẹbí rẹ̀, àwọn tó fẹ́ràn rẹ̀, wọ́n fọwọ́ gbé ẹ dìde. Rẹ̀ á máa wò.
Ìbàdàn débi. Wọ́n gbé jìbìtì Ìbàdàn débi. Àjìbìtì ni ẹ. Oh, sorry ma. Yeah. Yeah.
Ó yá, ẹ tètè ya fọ́tò. Ẹ jẹ́ á ṣe kíákíá.
A máa ya later.
Ó yá, ìyàwó. Táìbọ̀ ni ìyàwó wà, ìyàwó.
Now, you want to go and say thank you to daddy and mommy before you go to your house. So,
Daddy, ẹ lọ jókòó, wọ́n ó fẹ́ wá kí yín.
friends, you need to follow him to his dad and mom's house. Where is daddy and mommy? Daddy àti mommy. Ayọ̀mídé ló Ayokunle ló ń fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Pé ẹ tọ́jú òun, ẹ ṣèkẹ́ òun, ẹ tún wá ṣèyàwó òun. You need to appreciate daddy and mommy because right, give me your hand. So you will not prostrate for daddy and mommy and all the friends.
Ó yá o, ẹ dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀.
Help him and say,
Appreciate your parents.
"Thank you, Daddy. I thank you, my mommy. Whatever I am now." Ẹ máa pray fún torí àsìkò wa. It is by your grace. Many are dying, many are perishing. Wherever I am now, it is by your grace. Ẹbí mi, ẹ tọ́ mi, ẹ tún ṣe gbéyàwó mi, èmi náà, àṣerú ẹ̀fọ́ mọ́.
Ẹ ṣe o.
Ṣé ẹ̀yin òbí mi, mo dúpẹ́ o, bàbá mi o. Ẹbí mi, ẹ tọ́ mi, ẹ tún gbogbo ẹbí ẹ jẹ́ bá mi pray fọmọ yín o.
Ẹ ṣe wókè.
So shall it be in Jesus' name. Ayọ̀mídé, stand up. Hey, Ayọ̀mídé ní first born rẹ̀ máa jẹ́. Ayọ̀mídé ní first born rẹ̀ máa jẹ́.
Tutù.
Ọ̀rẹ́ tó tẹ̀lé ọ̀rẹ́ lọ sóde. Àwọn gidi làwọn ọ̀rẹ́ rẹ̀ wà, àwọn ọ̀rẹ́ rẹ̀ o wà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ òtítọ́ o wà. Làwọn ọ̀rẹ́ rẹ̀, hallelujah. Ọ̀rẹ́ gidi làwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ ṣe ayọ̀. Àbísà. Ìyàwó àmì retí rẹ̀, ṣé kí á ò kó dá wa lóhùn.